Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn lú gbogbo ọkàn tí láǹfààní láti máa wòran ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Lórí ètò yìí lọ́sẹ̀ tó kọjá ń bí mo ti ń kábàánà ètò ń wọlé, mò ń wí nígbà náà pé bí Elédùà ń tó bá fún wa lórí ọ̀fẹ́, àtèmi àtẹ̀yìn àtúnjọ máa gbádùn ara wa lórí ètò lónìí bá a ti máa ń ṣe lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ̀kẹ́ kúkú ṣe mímọ́ ṣe lílọ bíbọ̀ wa ọwọ́ olùdáyé aṣẹ̀dá ọ̀run ni ọba òkè ń lọ pa lílọ bíbọ̀ mọ́ ń tí a fi lè láǹfààní àti tó máa gbádùn ara wa lónìí. Mo ṣe ń fi gbogbo ògo fún orúkọ rẹ̀ láàfin rẹ̀ ní òde ọ̀run. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wòran ètò yìí káàkiri àgbáyé, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò sì ní di lọ́la Elédùà. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún, ètò tó ti gbajúgbajà káàkiri òde. Bí ìṣe mi, ẹ̀mí a máa wí pé ẹni tí Olódùmarè ẹni tí ò bá sọ kò lè sọra rẹ̀, àbí bẹ́ẹ̀ ni, ẹni tọ́lọ́run ò bá sọ kò lè ṣàbò lórí ara rẹ̀. Olùṣọ́ àgùntàn gan Ọlọ́run ní sọ fúnra rẹ̀, àbí ẹ̀dá. Lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ olóòtú ètò yìí ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀, lórúkọ Fúbàdà déédéé ọlọ́wọ́ bọ́tìnì tí ń tarí mi sórí atẹ́gùn yìí, lórúkọ àwọn bàbá ntòdì lóru dìgbàrúmú ní òde lọ́hùn-ún, ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akínròdùlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ ni mo fi kí gbogbo ará alẹ́ àti rògbòrò, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ o. Èmi làkànní ìkọ́ orímọ́láfẹ́ olókun ọ̀la ọmọ gbadégẹṣin orí adéníran bàbá mi lẹ́fọ̀n àlàyé gbọ́ngbọ́n kàn ṣètò lónìí, yóò sì dùn dáadáa bá a ti máa ń ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé abala lóní pèlèǹpele ní bẹ lórí ètò yìí. Gbogbo àwọn abala tí ń bẹ lórí ètò yìí iná ni ẹ gbádùn rẹ̀ lónìí o, torí ara wọnú ètò ọ̀hún lábala àkọ́kọ́ tá a pè ní abala ìlera wa, níbi tí a ti ń pàdé dókítà onímọ̀ṣègùn. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú ìlera ẹni à ń pẹ̀ kẹ́lù lábala àkọ́kọ́ ọ̀hún. Ó dáa, kó tó di pé n ó máa bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ kí n kọjá lọ sí òkè lọ́hùn-ún. Ńgbà ń bá padà dé, àátún kan lo ètò náà ní oníkùnkùndùn. Mò ń bọ̀ wá.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ará alẹ́ àti rògbòrò, gbogbo ọkàn tí láǹfààní àti máa wòran ètò yìí Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ìpolówó ọjà ńlá gómọ òwò nkẹlẹ gbégun wọn tẹ fẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n mọ̀ nílé iṣẹ́ yín àtòkòwò yín tẹ fẹ́ gbé jáde fáyé sí gbangba kedere, kí àwọn èèyàn kà máa bá yín dówò pọ̀, kí òkèèrè yín kó máa gèfìlà epo nígbà tí ajé tó bá ń bu ìgbà yẹn jẹ. Nọ́mbà tẹ̀ ń wò lójú òòràn yìí iná ni ẹ lè fi bá mi sọ̀rọ̀ one on one, bí àwọn onígẹ̀ẹ́sì bí wọ́n ti máa ń wí, wọ́n ní one on one. Bóyá ìtàkùn ojú òpó agbọ́rọ̀kàyé WhatsApp ni ẹ lè fi nọ́mbà bá mi sọ̀rọ̀. Bó bá sì jẹ́ pé ẹ fẹ́ text message lórí fóònù ni, ẹ lè fi nọ́mbà bá mi sọ̀rọ̀. Bóyá ẹ fẹ́ pè mí, ẹ má ti pè ẹ̀yin tẹ́ ń pè ńgbà tẹ́ tó bá ń lọ lọ́wọ́, Ẹ ní bínú ni wípé àlàǹfààní àti máa gbé èpè lórí ètò yìí, àtẹ̀jíṣẹ́ nìkan ẹni ààyè rẹ̀ wà lórí ètò yìí. Ṣùgbọ́n bàbá wa parí ètò tán o, ẹ lè pè ká jọ sọ̀rọ̀. Àwọn tó ń pè tá à ń dá lóhùn ẹ̀yìn ètò ńlá ti jọ ń sọ̀rọ̀. Àjọṣepọ̀ wa kò kúkú ní bàjẹ́. Ó dáa, kí a má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ọ̀pọ̀lọ́, ẹ jẹ́ kí n máa ké sí dókítà wa onímọ̀ ṣègùn èbó, kí n máa kí wọn káàbọ̀ sílé agbára lónìí. Àwọn ni Dókítà Olúbùsáyọ̀ Mo dúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kọjọ́ méjì mẹ́ta. Àbí Yorùbá sọ pé wọ́n àtijọ́ tó méjì mẹ́ta tá a ti ra kẹ́yìn, wọ́n ní ẹkú àti làákìrẹ́ ẹni. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣé.
Dókítà wa, ẹni ẹ ti ń wojú wọn, ẹ̀dà àjọṣepọ̀ òkùnkùn ní bàjẹ́. Kókó pàtàkì kan tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ẹ mọ̀ pé lórí ètò yìí, gbogbo àwọn kókó tá à ń mú nìkan ọjọ́ kan ní í ṣe ọmọ aráyé lóore. Ọ̀pọ̀lọpọ̀ kan ní ń jàǹfààní ètò yìí, tá sì ti jàǹfààní dókítà wa. Kódà ẹlòmíì á sọ pé àwọn fẹ́ bá dókítà sọ̀rọ̀ o, àwọn fẹ́ bá dókítà ní gbólóhùn papọ̀ o, wọ́n sì láǹfààní àti bá dókítà ní gbólóhùn papọ̀. Kódà kókó tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí ẹni àṣìlò oògùn tí àwọn onígẹ̀ẹ́sì tó ń pè ní drug abuse, àṣìlò oògùn. Onímọ̀ ṣègùn èbó, bí ẹ bá lọ sílé ìwòsàn, bó bá jẹ́ pé abẹ́rẹ́ là á gbà, àwọn ni ó sọ fún ni. Bó bá jẹ́ pé oògùn ló yẹ ká lò, àwọn ni ó sọ fún ni. Bó jẹ́ olómi tóóró, bó jẹ́ onítùbù rẹ̀ tó ń pè ní àwọn kírímù láàlò, àwọn ni ó sọ fún wa. Bó sì jẹ́ tábúlẹ́ẹ̀tì àbí kápsù, àwọn ni ó sọ fún wa. Ṣùgbọ́n ọ̀nà wo là ń gbà lóògùn tí fi ń panilá? Bó o là ti ń lóògùn tí fi ń ṣe ara lóore? Àṣìlò oògùn ní dókítà wa tó fẹ́ bá a tàn mọ́lẹ̀ sí lónìí. Dókítà wa, lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣé, olótù.
Àṣìlò oògùn ní kókó tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn àmọ́lẹ̀ wo lẹ́lẹ́ bá wa tàn sí kókó yìí, àbí níbo gan-an lẹ ti fẹ́ mú àlàyé òun ṣe fún wa?
Ká tiẹ̀ kọ́kọ́, ká tó kọ́kọ́ sọ̀rọ̀ nípa àṣìlò oògùn, a gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa kí ni oògùn jẹ́. Tó tá a bá kọ́kọ́ mọ nǹkan tí oògùn jẹ́, Àwa mọ nǹkan tí àṣìlò oògùn jẹ́.
tó dúró fún.
Oògùn jẹ́ nǹkan tó lè jẹ́ tábìlẹ́ẹ̀tì, ó lè jẹ́ olómi, ó lè jẹ́ capsule, ó lè jẹ́ eléyìí kan téèyàn ń fi símú tí à ń lò láti tọ́jú àìsàn àbí láti dáàbò bo ara wa kí a má bàa ní àìsàn.
Oògùn jẹ́ tí à ń lò láti tètè tọ́jú àìsàn nínú àgọ́ ara tàbí láti dáàbò bo àgọ́ ara káìsàn má bàa wọlé.
Nǹkan tó dẹ̀ wá ń sọ fún wa ni wípé wọ́n máa pò ó pọ̀ ni, wọ́n máa ń po oògùn pọ̀ ni. Wọ́n máa ń pò ó pọ̀ ni.
Àtoníkóró àtolómi.
Wọ́n ń pò ó pọ̀ ni. Ìmíì wà tó jẹ́ pé bó ṣe rí yẹn ni wọ́n á ṣe ṣe. Ìmíì bíi láàbù ni wọ́n á ti nǹkan tó ń ṣiṣẹ́ lára ẹ̀ wọ́n ti mọ̀ ọ́, wọ́n á wá lọ láàbù, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ṣe irú kinní yẹn. So ìdí mo fi ń sọ eléyìí ni pé so ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, oògùn tá à ń lò ó bí kẹ́míkà ni.
Àwọn oògùn tá à ń lò yìí, kẹ́míkà ni.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá túmọ̀ sí? Ó lè ṣe rere, ó dẹ̀ lè ṣe ìdàkejì rere.
Àwọn oògùn tá à ń lò yìí.
Bẹ́ẹ̀ ni. Mo wà lórí ètò kan lánàá, gbà mo kàn sọ̀rọ̀ débẹ̀ náà ni. Wọ́n á sọ pé oògùn ara ríro kan wà tó jẹ́ pé kára tó rẹ, kórí tó fọ́ ẹ, àwọn èèyàn á ti sọ fún ẹ, o nílò àti ṣe dókítà, lọ ra oògùn yẹn, lọ ra oògùn yẹn. Mo á sọ, mo dẹ̀ tó fẹ́, mo sọ lánàá, mo tún sọ lé ní bó oògùn yẹn ṣe wọ́pọ̀ tó, ṣé a mọ̀ pé ó lè ba liver jẹ́?
Ó dà, ó dà. Ah. Irú oògùn wo gan-an náà? Torí gbogbo ọkàn níwò wá lórí ètò káàkiri àgbáyé àti nílẹ̀ Nàìjíríà àti lórílẹ̀‐èdè bòmíì.
Bẹ́ẹ̀ ni, oògùn tó ń pè ní paracetamol. Paracetamol oríṣiríṣi ló wà, ó lè jẹ́ Panadol, paracetamol jẹ́. Bí èèyàn bá lò ó jù, ó lè ṣe ìpalára fún liver wa.
Fún ẹ̀dọ̀.
Ẹ̀dọ̀.
Béèyàn bá lo paracetamol jù, ó lè kó bá ẹ̀dọ̀.
jù, Bẹ́ẹ̀ ni.
Kàbíyèsí.
Tó òun mo fi ní.
Mo ń gbọ́ fúngbà àkọ́kọ́.
Àwọn ẹ̀ ń ṣe dókítà. So tá a bá wá ní àṣìlò oògùn, ó pín sí oríṣiríṣi ọ̀nà.
Ọ̀dà.
Àṣìlò oògùn lè jẹ́ dókítà ò kọ oògùn fún ẹ, ó lọ fún ẹ ra oògùn, ó bẹ̀rẹ̀ sí í lò ó nítorí ọ̀rẹ́ ẹ̀ ń lo orú ẹ̀. Àṣìlò oògùn kan nìyẹn. Àṣìlò oògùn tún lè já mọ́ pé òun ń lo oògùn yìí, ó tiẹ̀ ro bóyá torí ìlera ló ń lò ó fún, àbí òun lo oògùn yẹn ní ọ̀nà tó jẹ́ pé o kàn ń lò ó fún ìlera ẹ̀, o ò dẹ̀ lò ó ní ọ̀nà tí àṣà wa fẹ́. Ó lè jẹ́ pé o kàn fúnra ẹ lọ ń ra oògùn. Ó dẹ̀ tún lè túmọ̀ sí ìtorí yẹn wọ́pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ wa ti sọ ara dókítà, a ti sọ ara da fámásì. Ó dẹ̀ tún lè di ìdàkejì yẹn ló tiẹ̀ wá wọ́pọ̀ jù. Eléyìí tó jẹ́ pé èèyàn ń lo oògùn kì í ṣe fún ìlera ara ènìyàn, kì í dẹ̀ ń ṣe lílo oògùn ọ̀hún kì í ṣe lílò tí àṣà fẹ́.
Títí àwùjọ fọwọ́ sí.
Tí àwùjọ fọwọ́ sí. Ìyẹn gan ló wọ́pọ̀ jù lọ́dọ̀ àwọn ọ̀dọ́.
Ẹ ṣe àpẹẹrẹ ọ̀nà tí èèyàn lè gbà lo oògùn lòdì sí àṣà àwùjọ àbí tí àwùjọ fọwọ́ sí.
Igbó mímu.
Igbó.
Mímu, ṣé ẹ mọ̀ pé oògùn ni?
Àwọn ọmọ.
Ẹ mọ̀ ń sọ ni.
Igbó yìí.
Igbó, ṣùgbọ́n àwùjọ wa kò fọwọ́ sí i. Ààrẹ àwùjọ tó fọwọ́ sí i.
Tó ń fọwọ́ sí igbó mímu.
Fún ìtọ́jú. Ṣùgbọ́n àwùjọ wa kò fọwọ́ sí i. Oògùn kan wà, oògùn ara ríro ni. Ẹ rí i pé lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ban ẹ̀.
Irú oògùn wo nù?
Eléyìí tí wọ́n pè ní tramadol.
Oògùn ara ríro ní tramadol.
Oògùn ara ríro ní tramadol. Ṣùgbọ́n ó tún ní àwọn iṣẹ́ míì tó ń ṣe lára tí àwọn èèyàn ń lò. Kì í ṣe pé tó ara, kì í ṣe torí ara ń ro ẹni yẹn ló fi lò ó. Kì í ṣe torí ara ń ro ló fi lò ó. Ṣùgbọ́n bó ṣe ń mú wọn, bó ṣe ń gbé wọn sókè.
Torí wọ́n máa gbá yágíyágí.
Ẹ̀hẹ̀n, ní ọ̀pọ̀lọpọ̀ fi ń lò ó.
Wọ́n ní wọ́n tó wí pé béèyàn bá lo tramadol ọ̀hún pé a máa pani bí ọtí, wọ́n ní a tún máa pani bí igbó.
Nǹkan kan là ń sọ. Kí ni igbó ń ṣe? Igbó amúyàn àì nǹkan tí ò lè ṣe. Ẹ wò pé àwọn míì wọ́n tiẹ̀ fẹ́ lọ bóbìnrin sọ̀rọ̀ tí wọ́n lè kọjú sí obìnrin.
Wọ́n ń tijú, wọ́n ní tijú.
Wọ́n á Tijú. Bọ́tọ́ bá lo àwọn nǹkan tá mú wọn feel high, kò séèyàn tí wọ́n lè bá sọ̀rọ̀.
Àwọn ọ̀nà tí àwọn èèyàn ń gbà lóògùn táwùjọ fọwọ́ sínú.
Táwùjọ ò fọwọ́ sí, ọwọ́n lo oògùn kì í ṣe nítorí àìsàn.
Wọ́n fẹ́ gbà pé Kán fàlà sórí, torí àwọn àṣà tó ń lò nu, wọ́n làwọn ti fàlà sórí, wọ́n ń lo àwọn oògùn láti fàlà sórí, kì í ṣe pé bí wọ́n kàn lè tọ́jú àrùn kan ní àgọ́ ara.
Wọ́n fẹ́ gbà pé ni. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, dókítà wa, ẹja ṣe báyìí, torí ọ̀rọ̀ igbó tẹ̀ mẹ́nu bá wọn, ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Ẹni igbó pé oògùn ni, pé láwọn àwùjọ kan wọ́n á máa lò ó fún ìtọ́jú ara.
Lò ó Bẹ́ẹ̀ ni.
Ẹ bá a tàn mọ́lẹ̀ sáàrin ibẹ̀ wọn.
Òótọ́ ibẹ̀ náà nìyẹn, ṣùgbọ́n torí àwùjọ wa kò gbà ní a fi ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ fámìlì ẹ̀, tó jẹ́ pé dókítà níbí a ti ń kọ, ó wà ní tábìlẹ́ẹ̀tì, ó wà ní injection.
Níta ìsọ ni pé Àwọn oògùn kan wà tán farajọ igbó, ṣùgbọ́n tí wọn kì í ṣe gbó, tí dókítà sì ń kọ fún yàn.
tí wọ́n ń ṣe Tí ń kọ fún yàn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ tí dókítà bá kọ fún ẹ gan, ó máa fún ẹ ní gbèǹdéke ọjọ́ tí wàá lò ó, nítorí àwọn oògùn wọ̀nyí, àwọn oògùn téèyàn lè wà addicted sí ni.
Tó lè di bárakú.
Kádàbárakú tí ò ní lè tí ò bá rí, ara ò ní balẹ̀. Wọ́n á sọ pé lò ó fọ́jọ́ 5, lò ó fọ́jọ́ 6. Ṣùgbọ́n àwọn míì, wọ́n ṣe rí bó ṣe ṣe wọ́n.
Torí wọ́n gbá yágíyágí.
Nígbà tí dókítà ní kàn lò ó fọ́jọ́ 5, wọ́n á tún wò bẹ́ẹ̀ sí wá kiri.
Ẹ o.
So, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Àwọn àṣìlò bẹ̀nu.
Bẹ́ẹ̀ ni.
Ah, hey, gbogbo ẹ̀yin èèyàn ìlú, ah, kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀ ló ń jábọ̀ yìí, ń gbọ́ rí wípé oògùn tún ní igbó, àbí ìgbà àkọ́kọ́ tí mo tún ń gbọ́ rèé o, pé ṣùgbọ́n láwùjọ wa, àwùjọ wa ò fọwọ́ sí i. Ó dáa, dókítà wa, àwọn ọ̀nà míì wo lèèyàn lè gbà ṣe oògùn lò yàtọ̀ sí pé bí ká mú gbó, ká mu tramadol láti high tó lòdì sí ìlera? Yàtọ̀ sí yùn, àwọn ọ̀nà míì wo lèèyàn tún lè gbà ṣe oògùn lò?
Tí yàtọ̀ sí pé èèyàn high, àwọn.
Nǹkan wà tó ń pè ní gum. Àwọn èèyàn míì gan, òórùn tó ń jáde láti ilé ìgbọ̀nsẹ̀, wọ́n ń mí símú.
Òórùn ṣáláńgá.
Nítorí àwọn kẹ́míkà á ti ṣiṣẹ́ lé lórí, àwọn microorganism á ti ṣiṣẹ́ lé lórí. Wọ́n á lọ.
Wọ́n lọ máa fa òórùn ṣáláńgá símú.
Ó ní iṣẹ́ tó ń ṣe. Àwọn ọmọdé kékeré, àwọn èso kan wà, mi ò mọ̀ bóyá gégémù ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, èso gégémù, èso gégémù.
Níbi ọdún 2, ọdún 3 kan sẹ́yìn àbí ó lè tó ọdún 4, ọmọ iléèwé kan ní ìlú Oǹdó, Ọlọ́run ló mọ̀yàn tó ní aṣọ uniform ló wọ̀, wọ́n gbé dé hospital ni tó bẹ̀rẹ̀ tí í ṣe mọ̀nàmọ́ná. Ọ̀pọ̀lọpọ̀ ìdí tí àwọn èèyàn fi ń lo àwọn oògùn wọ̀nyí ni wípé ó ní bó ṣe ń mú wọn ṣe tí inú wọn dùn sí.
Oníṣẹ́ tí ń ṣe lágọ̀ọ́ ara wọn.
Tí inú wọn
tínú wọn ń dùn sí.
Àti ìkan wà, wọ́n á ní yọ̀dí. Àwọn obìnrin ló sábà ń lò yẹn.
Sóògùn tún nù.
Oògùn ni. Wọ́n á ní yọ̀dí nítorí obìnrin yẹn fẹ́ jẹ́ kí ẹ̀yìn òun kó.
Ó fẹ́ ní bàrá àdí tó tóbi.
Tó tóbi, wọ́n á ní yọ̀dí. Oògùn kan ni, ṣùgbọ́n nǹkan tí wọ́n ń lò ó fún ni wípé nǹkan bíi side effect ẹ̀ ló ń mú ìdí yọ tó lè mú gbogbo ibi tóbi sí. Tí dókítà bá kọ́ fún yàn, kò ní kọ́ fún ọjọ́ tó pẹ́, nítorí a mọ̀ pé lára side effect ẹ̀ nìyẹn.
Ní kíkùn wọn tóbi, kídi ọmọ yọ. Ṣé iṣẹ́ yìí tún yàtọ̀ sí desacotin?
Ẹ ti dárúkọ ẹ̀.
Sọ náà ní jẹ́ bẹ́ẹ̀.
Òun ni wọ́n pè ní
tí wọ́n sọ pé oògùn ẹlẹ́dẹ̀.
Nǹkan tó ń pè ní yọ̀dí nìyẹn.
Àwọn kan máa pè lóògùn ẹlẹ́dẹ̀. Kí ni ìtàn fi ń pè lóògùn ẹlẹ́dẹ̀?
Mi ò ń ṣe dókítà ẹranko.
Veterinary.
Ṣùgbọ́n tó bá fún ẹlẹ́dẹ̀ ẹranko fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó máa tóbi. Tó bá dẹ̀ fẹ́ tà á, wàá rí tà.
Owó rẹ̀ ó lè tó, yóò lè lọ́rìn. Káì káì, irú àwọn oògùn yìí, ẹni oníṣẹ́ tó ń ṣe lágọ̀ọ́ ara tó dáa.
Ó níṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n tá a bá lò ó jù,
Ẹ o.
Side effect á bẹ̀rẹ̀ sí jáde.
Kábíyèsí Olódùmarè. Ó dáa, béèyàn bá lorú oògùn tí ìdí bá yọ, tí kùn bá yọ, ṣé ǹjẹ́ ìpalára ń bẹ ń bẹ?
Ìpalára wà ń bẹ, nítorí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ó lè súnyàn sí hypertension.
Ìfúnpá gíga.
Bẹ́ẹ̀ ni. Steroids wọ́n ń lò, steroid, ó ní nǹkan kan tá a pè ní Cushing syndrome, àìsàn kan ni ó ti ń sún wọn sí irú ẹ̀. Àwọn gbogbo wọ̀nyí, ó dẹ̀ lè gba secondary hypertension. Steroid fúnra ẹ̀, ó lè fa secondary hypertension. Ṣé ẹ mọ̀ kó rí bẹ́ẹ̀ pé onítọ̀hún fi ọwọ́ ara ẹ̀ ó fi ṣe ra ẹ̀.
Ọ̀dà dókítà, jẹ́ ń béèrè báyìí. Wọ́n ní àwọn oògùn kan pé oògùn olómi ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tá bá mọ àwọn oògùn olómi pọ̀ mọ́ àwọn oògùn kan, tí wọ́n bá wá gbé e jẹ, wọ́n ní a máa jàǹbá ẹni lágọ̀ọ́ ara. Kí àlàyé rẹ̀ lè bá a ṣe ní abala abẹ́hùn.
Àwọn oògùn olómi tó máa jàǹbá ara.
A gbọ́ pé wọ́n mú bí àwọn cough syrup.
Ah, oh, ṣé ẹ rí ọ̀rọ̀ cough syrup yẹn?
Ẹ wò.
Ah, mi ò mọ̀ bí tẹ́ ń lọ nìyẹn. Èròjà kan wà nínú cough syrup, Kì í ṣe gbogbo wọn ló ní.
Ń lò. Àwọn oògùn kọ́ yìí, oògùn kọ́ olómi.
Kì í ṣe gbogbo Oògùn ikọ́ lómi, èròjà kan wà ń bẹ̀. As much as possible, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń gbọ́, so mi ò ní fẹ́ dárúkọ torí àwọn ọmọ kéékèèké náà ń gbọ́, kó má ṣe lè tí wọ́n máa wá kíní yẹn kiri. Èròjà yẹn, ó ń ṣiṣẹ́ bí igbó ni.
Nínú oògùn kọ́ yìí.
A rí àwọn ọ̀dọ́ tí wọn ò wúkọ́, tí ò sí nǹkan tó ṣe wọ́n, wọ́n lè lọ ra kátọ̀nì oògùn ikọ́. Ẹni tí ò wúkọ́, wọn ò wúkọ́, wọ́n á kàn fẹ́ máa dà á mu.
Wọn ò sì wúkọ́ o.
Nítorí mo sọ pé ó ń ṣiṣẹ́ bí igbó.
Bí
Mo fi ń dárúkọ igbó, igbó ni gbogbo wa mọ̀.
Bẹ́ẹ̀ ni, òun ló gbajúmọ̀.
Òun ló gbajúmọ̀.
Òun láti mọ̀ pé ẹ̀jẹ̀ bá ti fa orí rẹ̀, ó máa gbá yági, ojú rẹ̀ ó máa ṣe wọ̀n. Àwọn cough syrup yìí náà, tí wọ́n bá ti rà á, á tún máa pani bí igbó.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ọ̀nà ó lè yẹn lè gbà lo àwọn oògùn kọ́ olómi?
Oríṣiríṣi oògùn ikọ́ olómi ló wà. Kì í ṣe gbogbo wọn ló ní èròjà tá à ń sọ yìí, ṣùgbọ́n àwọn gan tó ní èròjà ọ̀hún, dókítà sọ fún ẹ, lo ṣíbí kan láàárọ̀, lò kan lọ́sàn-án, lò kan lálẹ́. Ìyẹn ò lè ṣe ìpalára kankan fún ẹ.
Kò lè ṣe jàmbá.
Ò bá tiẹ̀ ṣe lè tó ní èròjà tí mò ń sọ yìí nínú, ìyẹn ò ní ṣe jàmbá.
Ẹ o, ẹ o.
Ṣùgbọ́n àwọn tó da mẹ́rin mu lẹ́ẹ̀kan, èyí kò sí tó eléyìí tí wọ́n á lò lọ́jọ́ kan, ẹni tó bá tẹ̀ jẹ́ ọ̀sẹ̀ọ̀sẹ̀ lolúwa ẹ̀ ń wúkọ́ gan, kò lè lò ó ní ọdún kan.
Tí wọ́n lò lọ́sẹ̀ kan péré.
Tí wọ́n á lò lọ, táwọn á lò ní wọ́n kàn máa dà á bí wọ́n lè ṣí 10 kan dààmú gọ̀ọ̀rọ̀.
Ó dáa, dókítà wa, jẹ́ n béèrè báyìí. Bí dókítà ò bá kọ oògùn fún yín, torí ńgbà tẹ́ ń ṣàlàyé lẹ́ǹkan, ẹni bí dókítà ò bá kọ oògùn fún yàn, ẹni ó tún máa ń jẹ́ àṣìlò oògùn.
Àṣìlò oògùn.
Ó dáa, bí dókítà bá kọ oògùn fún yàn, bí àpẹẹrẹ bóyá èèyàn ní àìsàn kan náà àgọ́ ara rẹ̀, ó sì ti mọ̀ pé oògùn yìí ni dókítà máa ń rẹkọmọ́ndì fóun, bóyá ó ní personal doctor tí ó ń tọ́jú rẹ̀, pé ìgbàkigbà tó ń bá ti lọ sọ́dọ̀ dókítà òun o, tóògùn yìí bá ti tán, iná ni ó tún kọ tóun ó tún lọ́ọ́ rà, tóògùn yìí bá ti tán, iná ni ó tún kọ tí ó tún lọ́ọ́ rà. Nígbà tí olúwa rẹ̀ tó ti mọ̀ pé irú oògùn tí dókítà ń fóun rèé, ṣé èèyàn lè lọ sí ibi tó ti ń tóògùn fúnra rẹ̀, bóyá ó ń gbà tó oògùn tó tán, pé mo tiẹ̀ nílò kí n lọ sọ́dọ̀ dókítà mi, mo sáà ti mọ ojú oògùn, ṣé èèyàn lè lọ kó lè máa rà fúnra rẹ̀ kó sì máa lò?
Mi rò pé ìyẹn dáa. Ẹ jẹ́ a sọ irú èèyàn tó ní ìfúnpá gíga báyìí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, dókítà lè máa repeat oògùn, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé gbogbo ìgbà tó bá lọ ọ̀dọ̀ dókítà, dókítà fúnra ẹ̀ á wo ìfúnpá. Ó lè dín oògùn kù, ó lè fi míì kún. Ṣùgbọ́n tó bá kàn lọ fúnra ẹ̀ rà, ó ní mọ̀ bóyá dókítà lóṣù yìí o, ó fẹ́ dínkù ni o, àbí ó fẹ́ fi míì kún.
Ó fẹ́ fi mí kún.
Àbí ó fẹ́ yọ kúrò. Àríyàn tó ní ìfúnpá gíga báyìí, mo kàn ń sọ, tí dókítà fún lóògùn kan, torí ó fún lóṣù tó kọjá, ó wá lọ, ẹni yẹn wá lọ rà á. Bóyá bí dókítà yẹn dẹ̀ ṣe fún ẹni yẹn ń wúkọ́, ikọ́ bá bẹ̀rẹ̀ sí í ru, ó lè má rò ó pé ìkan náà oògùn yẹn ló dẹ̀ ń fakọ́ yẹn o. Ó tún lọ ń túbọ̀ ń ra oògùn yẹn sí, so a máa wúkọ́ lọ. Ṣùgbọ́n tó bá lọ ọ̀dọ̀ dókítà, dókítà sọ pé, báwo ni oògùn tí mo kọ fún ẹ? Mo mọ àṣàkíyèsí pé láti ìgbà mo ti bẹ̀rẹ̀ sí lo oògùn, mo máa ń wúkọ́.
Dókítà mọ̀ pé, ah, oògùn tí mo fún ẹ̀yìn lára side effect ẹ̀, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló ń wúkọ́ sí, oògùn ẹ̀ ló ń fún ẹ ní kọ́. Dókítà yọ, á wá fi eléyìí tó jọ sí. So nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ni wípé ká ní dókítà tá à ń rí kó yẹ̀ wá wò. Nǹkan tó tún sábà ń ṣẹlẹ̀ ní agbègbè wa ni wípé torí bàbá JP jọ́rẹ́ mi, ó ń lo irú oògùn yìí nígbà tó lọ bá dókítà ẹ̀ tó sọ pé ẹsẹ̀ ń dùn, dókítà ẹ̀ kọ oògùn yìí fún. Torí àjọ rẹ̀, mo sọ fọ́rẹ́ mi pé, "Ah, ẹsẹ̀ ń dùn mí." Ah, irú ẹsẹ̀ yẹn ti dùn mí rí, irú gba oògùn tí dókítà mi.
Nígbà tí mo sì lò ń gbà, ó jẹ́ bíi dán.
Bóyá bàbá JP ò ní ọ́sà, bóyá èmi ní ọ́sà, oògùn téèyàn tó ní ọ́sà tó lè lò ó yàtọ̀ sí oògùn téèyàn ò ní ọ́sà lè lò.
Ọgbẹ́ inú.
Ọgbẹ́ inú. Kí là ń sọ? Bàbá JP ò ní ọ́sà, èmi ní ọ́sà, mo wá lọ ń lo oògùn yẹn, ó lè jẹ́ ilé tí màá bẹ̀rẹ̀ sí ṣe ìgbọ̀nsẹ̀ ẹ̀jẹ̀.
Kàbíyèsí.
Àbí torí orí fọ́ ọ̀rẹ́ mi, nǹkan tó lè fa orí fífọ́ kò lóǹkà. Torí dókítà wá fún lóògùn yìí, dókítà yẹn yẹ̀ ẹ́ wò kó tó rí ká nǹkan báyìí báyìí ló forí fífọ́ ẹ̀, tó wá tó wá ń fọ́ mi lọ́la, kò séèyàn tó yẹ̀ mí wò, mo á lọ gba oògùn orí fífọ́ yẹn. Tó bá jẹ́ ìfúnpá gíga ló ń fa orí fífọ́ tèmi nǹkan, tó dẹ̀ jẹ́ stress ló ń fa orí fífọ́ ọ̀rẹ́ mi, yàwọn kí ìfúnpá yẹn á máa lọ sókè sí.
Bẹ́ẹ̀ ni.
Tó kò sí ìtọ́jú tó ń ṣe fún.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, dókítà wa, torí àkókò wa ó ti ń kó wa ń papá mara bí mo ti ń wojú aago yìí. Ẹ jẹ́ n béèrè báyìí. Lágbájá ọmọ ní ń ké sí wọn o, lọ́ọ́ bá ń wá àṣàpọ̀ ràwà ní kẹ́míìsì tí ń bẹ ń sàlẹ̀ ẹbẹ̀ wọn, oníkan mú alábùkún, kan mú paracetamol, kan mú kùnàkùnìní, kan mú àṣàpọ̀ ni o. Tó bá ti dọ́dọ̀ rẹ̀ kó pé àṣàpọ̀, kóńgbà tí wọ́n wá kó àṣàpọ̀ dé, ìyá bá kó àṣàpọ̀, ọwọ́ kún, ọwọ́ á kó jẹ, ó ti wá kó jẹ, ó fomi tì sísàlẹ̀. Ṣùgbọ́n àwọn oògùn tí yóò ní kí wọ́n ọmọ lọ́ọ́ rà wá wọn, gbogbo rẹ̀ ló ti ń lò tẹ́lẹ̀ o. Ó sì ti mọ iṣẹ́ tí ń ṣe lágọ̀ọ́ ara rẹ̀ pé ohun tó ń bá ti kó jẹ báyìí, ó lóun ó sùn dáadáa. Ẹ̀yà àlàyé mi lẹ́lẹ́ ṣe ní ẹ̀yà abala abẹ́hùn.
Kò sí nǹkan tó burú tó burú, ìyẹn burú kí n sọ bí eléyìí kọ́nà tá a fi yíra. Ìgbé ayé bẹ́ẹ̀ yẹn ó burú púpọ̀ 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 púpọ̀.
Ìgbésí ayé àṣàpọ̀.
Nǹkan burúkú ni, nítorí ọ̀pọ̀lọpọ̀ oògùn yẹn, iṣẹ́ kan náà ni gbogbo wọn ń ṣe. Alábùkún, bútà, Indocid, iṣẹ́ kan náà ni gbogbo wọn ń ṣe. Gbogbo wọn ló dẹ̀ lè fa ọgbẹ́ inú. Ẹyọ kan lè fa ọgbẹ́ inú, ó wá ń mu mẹ́rin rẹ̀. Bóyá nǹkan táwọn èèyàn mọ̀ ni pé bí ọgbẹ́ inú bá a ṣe fojú tẹ́ńbẹ́lú ẹ̀, ó lè fa nǹkan téèyàn á ṣe ṣe abẹ sí.
Ah, ọgbẹ́ inú.
Bẹ́ẹ̀ ni.
Ó tún lè láti ṣáàbẹ̀ lọ.
Yorùbá ní ojú àpá kò lè jojú ara. Kí lọgbẹ́ inú? Egbò ni, ó ń bó, ó ń jiná, ó ń bó, ó ń jiná, ọjọ́ kan á dé ọ̀nà yẹn. Àbí kó lọ bó wọ ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀.
Kábíyèsí.
Ẹ̀jẹ̀ á bẹ̀ sí dàyà ni, emergency ni, onítàn àwọ̀ tíátà lọ ni.
Ọgbẹ́ inú yìí.
Bẹ́ẹ̀ ni.
Tó sì jẹ́ pé àwọn oògùn lè ṣe àkóbá rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àṣìlò oògùn, àwọn àkànpọ̀ ló ń fà á.
Ó dáa, dókítà wa, gbogbo ọkàn tí ń wò wá nù ilé yìí, kí lámọ̀ràn yín sí gbogbo ọkàn tí ń wò wá lórí oògùn lílò yìí? Torí mo fẹ́ béèrè ìbéèrè tí ẹnìkan fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ síbí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ìbéèrè tó wọ ibi, ìkan péré ni mo lè kà ń bẹ̀. Kí nìdí? Torí ẹyọ ẹnìkan tí wọ́n kà béèrè rẹ̀ yìí, ó tẹ̀lé ìlànà àlàkalẹ̀ wa lórí ètò pé ẹni bá fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, àkọ́kọ́, orúkọ rẹ̀ àti ìlú tó ti ń fi àtẹ̀jíṣẹ́ ń ṣọwọ́ ó gbọ́dọ̀ wà ńbẹ̀.
Lánàá.
Ṣùgbọ́n àwọn text message tó wà níbí, kì í ṣe gbogbo ẹ̀ ló lórúkọ. Èmi gan ò tiẹ̀ níbi èmi ò lórúkọ, èmi ibi tán ti fi ṣọwọ́ àmọ́ bẹ̀. Ṣùgbọ́n ẹnìkan tó tẹ̀lé àṣẹ wa ni wọ́n ka àtẹ̀jíṣẹ́ rẹ̀. Gbogbo ọkàn tí ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí, kí lámọ̀ràn yín sí wọn nípa oògùn lílò?
Ìkíní ni pé àkànpọ̀, ká sá fún. Ìkejì, ká kàn má dédé lọ máa ra oògùn, ká rí dókítà àbáwọn health professional, wọ́n tọ́ wa sọ́nà ká tó ra oògùn. Then fún àwọn ọ̀dọ́, ẹ jẹ́ kí a fojú tó wọn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó lè má ṣe ìfẹ́ inú wọn ni wọ́n fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀, wọn ò ní lè dá dúró mọ́.
Yóò ti di bárakú.
Á ti dá bárakú. Ẹ jẹ́ àfojú tó àwọn ọ̀dọ́. Irú ọmọ tó jẹ́ pé ní gbogbo ìgbà ló ń lá tọ́mtọ́m, ó ní nǹkan kan tó fi ń pamọ́. Àkíyèsí kan nìyẹn. Ọmọ tó jẹ́ pé ó ń ṣeré tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí í ká gọ́gọ́, ó ń dá wà, ó lè jẹ́ àkíyèsí pé nǹkan tí ń ṣẹlẹ̀, ó ti ń lo oògùn tí ó yẹ kó lò. Ọmọ tó ń ṣe dáadáa nílé ìwé, tó kàn dìgbà kan tí ò ṣe dáadáa mọ́, ó lè jẹ́ àtọ́nà. Ọmọ tí ò ń purọ́, tí ò ń jalè tẹ́lẹ̀, tí nǹkan bẹ̀rẹ̀ sí í rá nínú ilé, ó lè jẹ́ pé ó nílò owó àti lọ ra oògùn tó ti dá bárakú fún un. Gbogbo àkíyèsí làwọn òbí gbọ́dọ̀ ṣe kán lè ran irú ọmọ yẹn lọ́wọ́. Ẹ mọ̀ pé láyé tá a wà yìí, àwọn òbí, iṣẹ́ pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń fún àwọn ọmọ lẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà.
N tẹ̀ ń sọ ni pé ká kíyèsí gbogbo àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́.
Tó bá ti ń ṣe, tí ìyípadà ìyàtọ̀ bá ti ń jẹyọ, ká wò wọ́n dáadáa.
Ẹ o. Ẹ tún wá sọ wípé ká tó di pé a lóògùn kankan, a gbọ́dọ̀ fi tó àwọn onímọ̀ ètò ìlera, ká fi tó wọn létí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Àní fọwọ́ ara wa gbóògùn jẹ́ o, àní fọwọ́ ara wa gbóògùn jẹ́ o. Àbí àgbàdo àkọ́yùn o, àdúrà gidi ni. Ẹ̀dá ẹni tí wọ́n ka àtẹ̀jíṣẹ́ rẹ̀ lónìí, àtẹ̀jíṣẹ́ òun pé méjì. Ó ní bí aláboyún bá ń lóyún sínú, tí irú aláboyún náà tó sì wàá ṣubú, ó ní ṣé ó lè jẹ́ ìpalára fún ọmọ inú rẹ̀ àbí báwo ni? Lukman láti Òmù Àrán ní ìpínlẹ̀ Kwara ló fi àtẹ̀jíṣẹ́ ìṣọwọ́.
Tí aláboyún bá ṣubú, kì í ṣe nǹkan téèyàn fi ń ṣeré, torí ó lè jẹ́ ìpalára fún ọmọ tó wà nínú. Nǹkan tó dẹ̀ bà dókítà lẹ́rù jù ni pé kí placenta,
olubi ọmọ,
olúbi ọmọ, kó má ṣí lára ilé ọmọ. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ pé tọ́mọ bá jáde ní olubi ọmọ á tẹ̀lé, ṣùgbọ́n ọmọ tí ò tí ì tó jáde, tó bá ti ṣí, tí wọ́n bá tètè bí ọmọ yẹn, ọmọ yẹn á ṣàìsí.
Olóbì yìí ni ọmọ ti ń gbà jẹun, torí ẹ̀ ló fi lẹ̀ mọ́ ilé ọmọ.
Ilé ọmọ.
Ibi nǹkan tó link ìyá àtọmọ nìyẹn. Tó bá ti lọ ṣí,
Ẹ o.
ó tán nìyẹn.
Kábíyèsí.
Tọmọ yẹn bá ti gbó, ní kíákíá ni wọ́n á ṣiṣẹ́ abẹ kán lè gbé síta kó lè yè.
Ẹ̀yin tẹ́ ń sọ ní pé kò dáa káláboyún ó ṣubú.
Kò dáa kó ṣubú. Tó bá dẹ̀ ṣubú, kó tètè máa sá lọ ilé ìwòsàn.
Ilé ìwòsàn.
Wọ́n wò ó, wọ́n á ya fọ́tò tí wọ́n pè ní scanning, wọ́n á rí i pé ṣé ibẹ̀ yẹn ò ṣí o. Tí ò bá ti ṣí, ọkàn balẹ̀.
Lukumọ́nì láti Òmù Àrán, ẹ ti gbọ́ ìdáhùn sí ìbéèrè yín. Àtẹ̀jíṣẹ́ mi ni, dókítà, bí ẹ̀jẹ̀ tó bá ń jáde ní imú ọmọdé, bóyá ọmọ ń sùn àbí ó ń ṣe é tí ẹ̀jẹ̀ sì ń jáde láti imú rẹ̀, kí ló ń tó lè ṣe okùnfà rẹ̀? Mo dúpẹ́ láti ìlú Oǹdó.
Olórúkọ mi nìyẹn. Tí ẹ̀jẹ̀ bá ń jáde, bó ṣe ọmọdé, bó ṣe àgbàlagbà, kò normal.
Kódà.
Kò dáa. Ó lè jẹ́ trauma, bóyá wọ́n fọwọ́ gbá ọmọ àbí kọ́mọ fọwọ́, bó ṣe ọmọdé, bó ṣe àgbàlagbà, bó kó fọwọ́ bo. Ó dẹ̀ tún lè jẹ́ àmì pé àwọn àìsàn míì wà nínú. Ó kì í ṣe nǹkan tí wọ́n á jókòó sílé. Bẹ́ẹ̀ ni ṣe sọ, Oǹdó ló wà.
Bẹ́ẹ̀ni.
Tó bá wà lóńdó, then kó gbé ọmọ yẹn, kó gbé lọ teaching hospital tó wà lóńdó. Since tó jẹ́ ọmọ kékeré, kó gbé lọ ọ̀dọ̀ àwọn dókítà tó kọ́ṣẹ́ mọṣẹ́ nípa ìtọ́jú ọmọ kékeré tá à ń pè ní pediatrician.
Àwọn ìwé
Wọ́n á tanná síbẹ̀, wọ́n á wò ó ṣé wàhálà wà níbẹ̀, wọ́n lè ran ìyá yẹn lọ́wọ́.
Lọ́wọ́. Ẹ ṣé dókítà wa. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lónìí o. Mo sì nígbàgbọ́ pé ẹ rí n tó ṣe yín láǹfààní dìmú nínú àgbéyẹ̀wò wa tòní, àṣìlò oògùn bó ti ń ṣe ni níjàmbá nínú àgọ́ ara. Wọ́n ní kéédùn pọ̀ ṣókí báyìí ní ọbẹ̀ oge. Yorùbá ní ìpè ìpéjú làlàfìlà ẹni bí mo ti dé bá ti kọjá pé ìpéjú ìsísàlẹ̀ ó dọwọ́ tútù nù. Ọ̀dà àmọ́ gé pété lónìí. Àwọn àtẹ̀jíṣẹ́ yìí tí ẹ bá fẹ́ fi béèrè béèrè lọ́wọ́ dókítà, ẹ má gbàgbé orúkọ yín, ẹ̀yin tẹ́ fi àtẹ̀jíṣẹ́ ń ṣọwọ́, àti ìlú tẹ́ ẹ wà tí ẹ ti fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́. Méjèèjì ẹ jẹ́ kó bá àtẹ̀jíṣẹ́ yín rìn. Ẹ rí àwọn tí ó ti ń darapọ̀ mọ́ wa lórí ètò tipẹ́tipẹ́, ẹ wo bọ́n ti fi àtẹ̀jíṣẹ́ wọn ṣọwọ́, orúkọ wọn bẹ́ẹ̀, ìlú tí wọ́n wà ó wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn tí ò fi méjèèjì ń sí àláǹfààní àti ka àtẹ̀jíṣẹ́ yín, ẹ láǹfààní àti tó fi ránṣẹ́ kí dókítà kó lè ṣàlàyé rẹ̀ lórí ètò yìí. Àjọṣepọ̀ wa kò kúkú ní ìbàjẹ́ o. Dókítà wa, ẹkú ńlá tẹ̀ nǹkan o.
Ẹ ṣé.
Àmọ́ rí yín bá o.
Àmín.
Ayé wa yóò máa tòrò.
Àmín.
Yóò dùn mọ́ra yín.
Àmín.
Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ó dà, ẹ jẹ́ n kọjá lọ sí abala abòmíì lórí ètò yìí. Mò ń bọ̀ ná.